Ọlọ́jọ́ ìbí ìjó kan ẹ̀ o. Ọlọ́jọ́ ìbí ìjó kan ẹ̀ o. Ṣé wéré kó dá wa lóhùn? Àdúpẹ́ lọ́wọ́ bàbá tó dá ẹ sí o. Ọjọ́ òní ó sojú ẹ̀mí ẹ̀.
Mo ní wá wò ó lajá ń kí àlàyé ń tòṣùmàrè. Ọmọ aláṣẹ bá a bá perí àparò ajá ko. Ẹlẹgbẹ́ ẹja lọ ẹja relé ògìdàn. Ó dilé Oríyọmí Àpèsìn. Ifá orí mi rèé ire. Ọmọkùnrin oníṣẹ́ ìṣègùn tó mọṣẹ́ níṣẹ́. Òní gan lọ́jọ́ bí Àpèsìn Oríyọmí tí gbogbo ènìyàn ń pè lógìdán. Lọ́lá Ọlọ́run Olódùmarè kéwé kó máa jẹ́ fún ẹ. Pẹ́pẹ́pẹ́ lọ́mọ ó wú ṣe nílé arọ́. Jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó. Règún gbódù àwọn òní kánjú kú. Lọ́lá Ọlọ́run Olódùmarè òní kánjú kú. Ọmọ aráyé dòyìí kápá apá ò kápá. Ọmọ aráyé dòyìí kó ṣe yí gbá ọmọdé ò kagi ó ṣe. Ìpè tí wọ́n ṣẹ́ fún kí ó ṣe ara ló tún fi san. Lọ́lá Ọlọ́run ọba orí ẹ ò ní gbàbọ̀. Ó kú ọdún Àpèsìn ọ̀la. Èṣù ní rẹ́yìn agbẹ́bọwá. Agbẹ́bọwá kan ò ní rẹ́yìn èṣù láyé ìwọ lọ́mọ rẹ́yìn àwọn ọ̀tá rẹ̀. Ó ní agbédí agbèdí agbèdí elédìbọrùn ayé bá gbèrè rẹ kalẹ̀ ara ni wọ́n máa fi san. Oríyọmí máa gbọ́ ṣèbí abẹ́rẹ́ ló bí alátẹ̀pẹ́ ọmọ Oòduà nífẹ̀ẹ́. Lọ́lá Ọlọ́run Olódùmarè ìwọ ó sì tẹlẹ̀ yìí pẹ́. Ó kú ọdún bàbá ìdẹ̀ra bàbá Làtí. Ó kú ọdún ọmọ jẹun olójú gbé. Ọmọ onígbàdo wọ́rọ̀wọ́rọ̀. Ṣé bí Àmọ̀kẹ́ ìyẹn àbúrò rí ọ̀wọ́n ṣé bó ń ló pè mí bò ń kẹ́lẹ́. Ọlọ́mọ aláṣẹ gbogbo ọjọ́ 26 oṣù kẹrin lọ́jọ́ bí ẹ̀gbọ́n mi onínúure. Ọlọ́mọ aláṣẹ bá ń kò kìdá mi ọ̀wọ́n. Ẹ̀gbọ́n tí kì í jẹ́ kíyàwó jẹ wá pín. Ẹ̀gbọ́n tí jọ̀rọ̀ àbúrò lẹ́nu bí iṣu epo ni. Àmọ̀kẹ́ gan ló rán mi sí ẹ tó ní kí n kí ẹ tó ní kí n kì ẹ́ kì ẹ́ délédélé. Àpèsè Oríyọmí Ògìdàn ọ̀yá jáde lé bàbá rẹ̀ jáde bí wọ́n gbé bí ẹ lọ́mọ. Ìjẹun òjìnà débi ká wá wọ mọ́tò débẹ̀. Ó kú ọdún Ògìdàn ọmọ olóró jẹun. Bàbá yín orò ń ké ojú ẹ̀ ń mì. Ṣé bí wọ́n lọ́mọ olóró tó ń pagi tó ń pọ̀pẹ̀? Ibi abánikòrò ó pa lóró ó pa ní bàbá tó bí ẹ lọ́mọ. Ṣé bí wọ́n lọ́mọ olóró ọmọ àlùkò awo egúngún lobìnrin lè ṣe awo gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mọ̀. Bí bàbá yín bóbìnrin bá fojú lóró rò ó gbé. Òkú ọdún ọmọ jẹun ọmọ olójú gbé ọmọ onígbàdo wọ́rọ̀wọ́rọ̀. Èmi wọ́n lọ́mọ mo kú yẹn mo fòrò ń kókòrò abá yín sọ pé òun jẹ. Mọ́rọ́ kankan mi ní jọ̀jọ̀ mo fòrò ń kókòrò abá yín sọ pé òun jẹ. Àsáró ojú òjò mo fòrò ń kókòrò abá yín sọ pé òun jẹ. Pàtó wá dọjọ́ 24 rọ́bà yín bà lórí òrùlé téńté. Ó ní ọjọ́ 24 kọ́ mo ló ti bu. Àsáró ọjọ́ 24 kọ́ mo ló ti bu. Àsáró ojú òjò mo ló ti bu. Ó ní sẹ́mi ò mọ̀ pé iyán tó bu tó bu lóró ó mọ̀ ọ́ jẹ ni. Àmàlà tó bu tó bu lóró ó mọ̀ ọ́ jẹ ni ẹ̀ka ọmọ òrò lọ́tà. Mo ní egúngún ẹ̀gbá tí ẹ rí yẹn gbọ́dọ̀ jó lábí ọdán. Wájú lábí ọdán sọ bá yín fi kọ́gi. Ẹ̀ẹ́dì òdùn mi wọ́n ròde lọ́ọ́ jó ọmọ Olúgbójọbí. Ọmọ Olúgbójọbí ni ọmọ oníbẹ̀bí aṣọ. Ògìdán tẹ́ ẹ rí yẹn mọ́ bá ń bu ẹ mọ́ bá nà. Ọlọ́run ọba òkú ẹyẹ lórí ọlá ẹ làwọn kan bínú sí ń gbọ́ kí ló ń pa wọn láyà lórí ọ̀rọ̀ rẹ. Ẹ wá wò gìdán bó ṣe fàtàrí fa náírà mọ́dọ̀. Tọ́jú tó tẹnu pé bóyá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Ó ní pẹ̀lúpẹ̀lú àwọn wọn lóde Ẹ̀gbá Aláké. Òjì kùtù awo wọn lóde Ìjẹ̀ṣà. Òjì ní kùtùkùtù mọ́kùn ọ̀rọ̀ dání awo wọn ló tún fẹ̀. Àpèsìn orí rẹ̀ ò ní gbẹbọ bú. Aya rẹ̀ ò sì ní gbé. Ó nítorí oṣó lé wọn kì í ráyà lẹ̀ mọ́. Àjẹ́ lé wọn kì í ráyà lẹ̀ mọ́. Olódìbọ̀ ó dìbọ̀ ayé lọ̀tá ó fi ẹ́ sí lọ. Lọ́lá Ọlọ́run bá kó di pèrè mú gbódù kọ́ lọ́mọ àbọ̀ wá bá. Ìgbà ò ní jẹ́ kán gbá ẹ sọ́run. Èdè ò ní jẹ́ kán lè dì ẹ́ mọ́lẹ̀. Àmọ̀kẹ́ ló ní kí n fèyí kéde ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì ó lẹ́rìí bára wa ṣe ẹjẹ́ jọ sàmí ẹ̀.